Àgbà kodò yẹ ní kankan mo ló dórí àgbà kodò sẹ́ o, kò yẹ ní kankan. Ó ṣe ní ní kàyéfì o, ó ṣe ní ní kàyéfì o. Ṣùgbọ́n bọ́rọ̀ bá kọ òkè, bó bá kọlẹ̀ yé o, ìbò níbi kan èyí ti kan òkè. Ọ̀rọ̀ yìí mọ̀ rújú o, èyí mo lọ́rọ̀ yìí mọ̀ rújú, ó rújú o, ó dórí àgbà kodò yẹni.
Ẹ má rọra o.
Ó rẹ bọ́dì o. Ah, látàárọ̀.
Ẹ pẹ̀lẹ́. Ń bọ ẹ fẹ́ ga sí.
Ẹ máa gbé. Ó yá, gbàgbàgbà lọ́wọ́ mi.
Ẹ pẹ̀lẹ́.
Ó yá, ẹ máa gbé. Ẹ ṣé o. Ìwọ ṣe kí ẹ o dáhùn dáhùn lóhùn jọjọjọ. Ó yá yá. O kàn ń rìn dì. Ṣé kí á dọ̀ ọ́?
Ẹ gbà.
Ó yá yá yá. Ó ga o. Tó ti tán bẹ̀.
Àwọ̀ gbogbo sí ní báyìí kan. Ọmọ tó wà nù pálí.
Àléyàn dáadáa ni.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ah, ó ti tán. Ẹ ti nice jù.
Ah, tọ́ba yẹ pé tó ní nice ni, èmi gẹ́gẹ́ ló yẹ kí n mọ̀ jẹ́ nice. Àmọ́ ẹnìkan ti smart, ó ti síwájú mi gba orúkọ eyín Àdìgún alápò méjì, alápò méjì.
Bọ̀ ẹ̀yin sì nice man ni.
Oní àbúrò fún nice. Èmi jókòó mi. Èmi náà bí mo lè jẹ́ beautiful filẹ̀.
Ẹ gbowó yín.
Èrò ó yẹ ká ó níbi tá a sọ̀rọ̀ de nọ́mbà ni èmi nọ́mbà gangan ló kọ́kọ́ ṣe kókó náà.
Ọ̀gá, mo ti sọ fún yín pé mo ti marry. I am married. Look at my ring. Mo ti marry.
Ẹ wo gbogbo ẹ̀yin obìnrin náà lè máa sọ pé ẹ ti má rí, ẹ ti má rí, ẹ ti má rí ní tí tó gbogbo yín máa wí nù.
Ṣé torí mo ti wọ ṣòkòtò ń sìn, mo dẹ̀ ti tíǹtì irun. Ẹ kàn lè wá síbì kẹ́ máa béèrè nọ́mbà lọ́wọ́ mi. Mo ní mo ti marry. Kí ni gbogbo rubbish yìí?
Yà sí mo mọ̀ tọ́jú obìnrin o. Wàláì mo
Ẹ lọ tọ́jú ìyàwó lé yín. Ẹ gbà kẹ́ fún mi ń ṣe yìí, mi ò ráyè yìí o. Mo sọ fún yín pé mo ti marry, ẹ ti rí, mo ti marry. Ẹ la etí yín lẹ̀.
Gbogbo èmi kan lè rò ká sọ́wọ́ o. Ẹ̀kẹ́ yẹn rò ká sọ́wọ́ o ṣe pé bóyá èèyàn ti
Èmi ò ro ká sọ́wọ́, ọkọ mi ló fún mi lórúkà. Mo ti marry.
Àwọn gan bẹ́ẹ̀, ọkọ ẹnìkan lálẹ́ ẹnìkan, ìyá ilé ẹnìkan lọ́kọ èèyàn kan.
Gbọ́, mi ń ṣerú ẹ̀, mi ń ṣerú ẹ̀. Ẹ gbowó yín kẹ́ máa lọ. Ah, irú nonsense wo lélẹ̀ báyìí?
Wàláì mo fọlọ́ ń búra, tí n bá fi ọ̀kadà, tí n bá fi mọ́rúwà mi, tí mo bá fi ṣiṣẹ́ oṣù kan, tí màá dá ìfàtò owó rẹ̀ síbòmí, mo fọlọ́ ń búra, màá full gbogbo ṣọ́ọ̀bù yìí pẹ̀lú gbogbo ní ẹ̀fà. Mo lè sọ bí di pharmacy.
Ẹ pẹ̀lẹ́ Bàbá olówó, ẹ pẹ̀lẹ́.
Mo lè sọ sí di supermarket.
Ok, ẹ mú 100,000 dání bí ẹ mú, ẹ fún mi 100,000, just 100,000.
Mo lè má rí 100,000 lódìdí, àmọ́ ìwọ̀nba tí má rí náà màá mọ̀ bí ra nǹkan sí.
Ẹ jẹ́ fún mi change mi kẹ́ máa kóra yín lọ jàre.
Jẹ́ ká máa jọ
Tẹ́ lówó lọ́wọ́, mo ti marry, mi ì lè ṣe. Ẹ wò, mo ti marry.
Ẹ̀yin ọkùnrin, kí ló dé tó jẹ́ pé ìmí inú yìí ò ní làkàyè láyé pọ̀ rà lọ́pọlọ ẹ? Èèyàn sọ pé òun ti wà ń lé ọkọ, ó sì ń disturb ẹ. Èlò ló ń pa lórí mọ́rọ́ ẹ tó fẹ́ fi fẹ́ ó rí látòkè délẹ̀.
Ẹ gbà mí o, èwo ni gbàrà mi dẹlẹ́rù gangan tájí ni fẹ́ fi ń dọkọ èèyàn? Kí ló ṣẹlẹ̀? Kí ló kàn yín nínú nǹkan tí ó kàn yín tẹ́ fi ń dá sí ọ̀rọ̀ ọkọ àtìyàwó? Èmi àtìyàwó mi jọ ń sọ̀rọ̀, ẹ̀ ń dá sọ̀rọ̀ wa. Ṣé nǹkan ṣe yín lórí ni?
Ẹ̀yin àti tani? Ẹ̀yin àti tani lọ́kọ àti ìyàwó?
Èmi àtijọ́ níṣòro àyànjọ ẹ̀ létà tó bá ti lọ tán.
Excuse me, ẹ drop ẹ nbẹ, ẹ stop. That's my husband. Ọkọ mi lẹ́rìn yẹn. Ẹ̀yin tó ní ṣọ́ọ̀pù yìí, tó gba ṣọ́ọ̀pù fún mi lẹ́rìn yẹn.
Ṣoṣà ti gbọ́, ṣó fẹ́ fara rẹ lọ ni àbó ṣe fẹ́ gba nọ́mbà?
I don't understand.
Ṣé nọ́mbà? Èmi ò ní fóònù tẹ́lẹ̀. Bí mo ṣe wà yìí, mo ṣe wà yìí tó wá mọ nǹkan mú sórí ìmọ̀ nọ́mbà.
Torí mi sọ pé ọpọlọ ẹ ọ̀rá ló wà ń bẹ̀.
Ẹ ṣé mo lè béèrè ìbéèrè kan?
Kí ló fẹ́ béèrè?
Ẹ dákun, ṣé real husband ni àbí proposal wà mírù tèmi?
Fake husband ni ló jẹ́ síyàwó ilé ẹ̀. Original husband and the only husband I have. Ẹ kóra yín kẹ́ máa get out.
Àwọn.
Ṣó fẹ́ máa lọ ni?
Ọkọ mi nìyẹn.
Ohun mi gidẹ gbogbo kun ẹ kí n máa tẹ gbogbo ẹ sínú ẹ.
Tí ẹ máa wá dà.
Ó yá.
Irọ́, èmi náà tiẹ̀ ń ṣeré tẹ́lẹ̀.
Àbí kí.
Èmi irọ́, èmi tó yẹ páláwàdà ni mí. Èmi onítíátà lèmi tẹ́lẹ̀.
Bẹ́tà. Jẹ́ kó fi dìlífà òun ló tún fẹ́ kó fóbìnrin. Bẹ́ẹ̀ máa ń lọ àwọn obìnrin yìí kúrò nílé ọkọ wọn nìyẹn.
Irọ́ mi kẹ́.
Ọlọ́pọ̀lọ́ wọn lé nínú. Tó o ṣe dúró kí fún ẹ lẹ́ẹ̀kan olórí ikú ẹ. Torí bó ṣe fẹ́ gbàdùn ní mi lọ yẹn, bẹ́ẹ̀ lọ́ọ́ máa gbàdùn nú ẹ. Ìwọ ò ṣe dúró. Mo sáré gba 4 5 sáré bẹnu ẹ jẹ́.
Oni má stress ara ẹ̀, the guy is just a joker.
Wo dákun, kọ́kọ́ jókòó ní mọ́tò lé lórí.
Kí ni ìbílẹ̀ rẹ tó fẹ́ wí o?
Bàbá, ẹ dákun, ẹ jọ̀ọ́, mo tún wá bẹ̀yìn náà ni. Ẹ jọ̀ọ́, ẹ sáà mú pé irú rẹ̀ ò sọmọ lọ́wọ́ mi rí. Bóyá ẹ dákun, mo sì fi ń dá yín lójú pé irú rẹ̀ ò ní sọmọ lọ́wọ́ mi mọ́. Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Wúwo jẹ́ sọ kíní kan fún ọ. Èmi ò báyàn fi kẹ̀kẹ́ márùwá tèmi báyàn sí o. Kí wúlẹ̀ bọ́ sọmọ lọ́wọ́ rẹ mọ́ ni o.
Ẹ sáà mú pé kì í ṣe irú rẹ̀, yìí sì kì í síkàdùn kí n mọ̀ mọ̀ṣẹ́. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bí n bá tó rírú ẹ̀ lọ́wọ́ rẹ, mo gba márùwá mi, mo gba kọ́kọ́rọ́ lọ́wọ́ rẹ.
Ẹ má bínú.
Owó tó wá lórí wá kó wá náà wá dà báyìí nísìnyí ọ̀kárí o.
Bọ́rọ̀ ta ṣe rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni kò tẹ̀ wá sọ́jà rárá.
Wọ́n lulẹ̀ ń kò.
Ẹ má bínú.
Arákùnrin, owó rẹ̀ yóò pè.
Ó kù 3,000 naira. Mo ti wò ó pé tí n bá ti ṣiṣẹ́ nírọ̀lẹ́ òní, ń kó wá fún yín.
Jẹ́ sọ kíní kan fún ọ. Bó bá yẹ dìrọ̀lẹ́ òní tó kó owó mi tó kù wá, ń gba kẹ̀kẹ́ márùwá mi lọ́wọ́ rẹ̀.
Ẹ má bínú, ń kó wá sí bí mo ti síkà dé
Ń gba kọ́kọ́rọ́ márùwá lọ́wọ́ rẹ̀.
Ẹ má bínú, ń kó wá, ń kó wá.
Wọ́n jẹ́ wúlò sọmọ lọ́wọ́ rẹ mọ́.
Sọmọ lọ́wọ́ mi.
Mo bá jẹ́ lọ.
Ẹ ṣeun.
Wọ́n lọ.
Ẹ ṣé.
Sẹ́kẹ́ sẹ́kẹ́ sẹ́kẹ́.
Sá.
Ṣé wọn náà tún kà mí lóhùn ni?
Ah, ó ti sà.
Dákun, Sùrájù tó ti kó márùwá rẹ̀ wá?
Mi ò tí ì rí o, kò tí ì wá o.
Sùrájù òun márùwá wá?
Kò mú wá.
Sùrájù sì fi orí ọkà ahọ́n. Sùrájù bá mi ṣe lékéré, ó kó márùwá mi wá, kò kó márùwá mi wá. Kọ́kọ́ gbànà owó tárákùnrin tó lọ ní ìsìnkú wá nù owó márùwá rẹ̀ lọ́rẹ̀ èyí ìkọjú ẹ̀ sínú kíní ìwé márùwá tó gbà. Tí wọ́n fi ojú Sùrájù rí gbàdúgbàdú gbọ́ àgbàdo lọ́wọ́ èmi àti ẹni o. Márùwá tí mo jìyà kí n tó gbé ta, Sùrájù sì sí owó márùwá mi sọ́wọ́, kò mú wá. Wọn lọ bá lọ sọ́fíìsì rẹ̀ ń tiẹ̀ ìgbó márùwá mi lọ́wọ́ Sùrájù. Kódà yín fún mi sí lọ́wọ́ báyìí nínú ọdẹ ìdáwó wa rè.
Kí ni ìṣẹ̀lẹ̀? Àpò márùwá.
Kí ló ń ṣẹlẹ̀ bí ìsìn?
Mò ń wò náà ni. Kí ló lè sọ pé ó fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Ẹ wá, ẹ wá, ẹ wá. Kí lẹ̀ ń bá wa pàfọ́ọ̀mù sí náà?
Irọ́.
Mo lọ ti wọ márùwá, ibo ló ti ń takú?
Kò sí kankan. Gẹ́sì mọ̀ wọ́wọ́ mo ṣẹ̀ṣẹ̀ ra epo sí mọ́rúwá yìí ni o. Sáwá fẹ́ sọ pé wọ́n ta atẹ́gùn fún mi lè kó ni.
Ẹ wá bàbá, ìgbà tẹ́ ẹ mọ̀ pé kíní ìrí bí ele, kí ló dé máa gbé márúwá irú eléyìí sọ́nà? Ẹ kàn wá waste time tiwa bí eléyìí.
Ẹ wo gbogbo aná ní sòwò ògùn tẹ́jọ́ bá sọ lódò ẹ̀ka mọ̀ ètò tó bóòlù yóò ṣe gbé mọ́rúwá téèyàn ó gbé sójú ọ̀nà nígbà téèyàn mọ̀ pé kò dáa níwọ̀n àfi mọ̀ kérò yìí nífẹ̀ẹ́ mọ̀ dára mi láwọn bá wọn. Kódà gan mo ṣẹ̀ gbá bá rẹ̀ lọ́dọ̀ sájà ni.
Ó dáa, kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀ sí báyìí báyìí?
Ẹ mò ń ro, mò ń wo tí ẹ mọ̀ tẹ́ ẹ lè ṣe fún mi. Ẹ dákun, tó wáyé pẹ́ lè ràn mí lọ́wọ́, sọ̀rọ̀ mi yé yín. Ẹ dákun tó Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá mi rọ̀ síwájú díẹ̀.
Àmọ́ fọ́ o.
Irú owó wo nìyẹn? Kí máa ti márúwá fún kí nìyẹn?
Ẹ ní sùúrù. Sẹ́rí tẹ́ bá ti rọ̀ sílẹ̀ díẹ̀, kẹ́kẹ́ bá ti sókè díẹ̀ bá ní. Gbà tí ọba mi débẹ̀ ọ̀yẹ̀ kò ṣiṣẹ́, tí ọba ti wá ṣiṣẹ́, àfi ilé mọ́rúwá mi àbí kí n fún yín ní owó yín padà.
Ó better, ó better, ìyẹn gan ló dáa.
Mọ́mí ẹ̀yin náà.
Ó better o.
Àwọn tí mọ́mí ti lọ ní tiwọn.
Mọ́mí wo nìyẹn?
Àwọn mọ́mí ta.
Aláyé forget.
Ẹlòmíì lè dára, ẹlòmíì lè dára dúró ní.
Mọ́mí yín wo? Ẹ dá wa dúró tán, ẹ tún béèrè mọ́mí.
Ẹ ti kọ́ sáré díẹ̀.
Kí n jẹ́ kí ni?
Ẹ bá ń tẹ́wọ́ mọ́ díẹ̀, kọ́ sáré díẹ̀. Ẹ dákun.
Imagine, ẹ̀sìn níwèé lásán lásán. Mo túra lẹ̀ fún ṣe bí ọ̀dẹ̀. Wá fèmí balance tèmi o.
I can't. Just can't. Can't.
Olúkẹ́, Olúkẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé bí wọ́n ni mo pè máa ṣe sùúrù náà?
Àbẹ́ máa wọ Richard yẹn ṣá. Ṣé Richard disappoint mi? Pẹ̀lú bí mo ṣe tú ara lẹ̀ fún Richard tí mo rò kó máa kàn mí bí àgbò, kí n gbàgbé orúkọ mi àbí kí n má mọ̀nà lé mọ́. Richard wọ́n ṣe bí ọ̀dẹ̀, ó ṣe bí òpònú lórí bẹ́ẹ̀dì.
Ṣókòbó ni.
Richard.
Ẹ.
Ṣé nǹkan tó ń sọ fún mi ni pé Richard ò kún ẹ rárá?
Mi ò parọ́ fún yín, mi ò dẹ̀ lè tàn yín.
Kò gbá bẹ́ẹ̀ mu.
Kò gbá bẹ́ẹ̀ mu.
Débi pé ó máa tú.
Bóyá ekún tó yìí, bóyá ekún tó yìí, kò gbá bẹ́ẹ̀ mu rárá rárá.
Oh my God.
Bad market gbogbo ilé ìṣá.
Kò yé mi o.
Kí ló ṣẹlẹ̀?
Ó ní kò tọ́ọ̀chì ń rárá débi pé ó tiẹ̀ máa túbẹ̀ gangan wò.
Ṣókòbó ni bọ̀dá yẹn.
Kí ló ń ṣẹ̀gbọ́n mi náà?
Ah, kò yé mi
Ṣe bọ̀dá Richard.
Ẹ wo owó mi dà.
Folúkẹ́, ó sì fẹ́ gbowó láì ṣe nǹkan kan.
Èmi túra lẹ̀, bọ̀dá yín ni ò gbórí dúró.
Ok, no problem. Fún mi ní details ẹ.
8164525369. Màmá lè fi ẹ.
Ó ti lọ.
Ẹ wo, ẹ wo, ẹ wo dáadáa o, bóyá wọ́n ti ní mental problem ni, torí kò yẹ.
Ẹ̀gbọ́n mi là ń sọ̀rọ̀ yìí o.
Ẹ̀yin lẹ ti ẹ mọ̀ bóyá.
Jẹ́ kó rí ẹ pé màá change ẹ̀ fún ẹ.
Family problem tí yín nìyẹn.
Máa lọ jàre, a máa take care yòókù. Ẹ rí bóyá kí ni.
Ìbíkúnlé, Ìbíkúnlé, ó dà pa àfúrà o. Ṣé kìí ṣe pé bọ̀bọ̀ yìí ti ní problem? Ṣé èèyàn máa nírú ọmọ báyìí, èèyàn ní tú wò? Ah! Ọmọ tí irú ọmọ yìí bá wọlé tọ̀, èmi máa fọ́ gbà.
Kí ni yóò ẹ bá ń dára mọ́ kó kí n fi lè rí yá kí ni mọ́.
Becky, wo jẹ́ ká fi máa ilẹ̀ sínú òun yìí náà. Ká lọ sí ṣẹ́ẹ̀dì yẹn, ká lọ jókòó.
Àkótán igi gan wà ń bẹ̀ yẹn.
Máa bọ̀. Bàbá ẹ dá lóhùn o. Láàárọ̀ kùtùkùtù kí n tún máa ti márúwá.
Ọlọ́run, mo dá kọ́kọ́ fẹ́ àmọ̀ bọ́ yìí. Ó máa gbèrú márúwá báyìí sọ́nà. Ah, ní òrùn burúkú yìí.
Ọlọ́run. Má bínú, má bínú, Becky.
Ẹ̀ ń tiẹ̀ rí. Òrùn pọ̀.
Becky, jọ̀ọ́, mo fẹ́ sáré.
Aláyé, má pẹ́ o.
Lè pẹ́ rárá rárá, fún mi 2 minutes.
Àmọ́ ètè lè ń ṣe báyìí nísìnyí, tó bá ti ready báyìí nísìnyí, ò lè wá ẹ o. Má pẹ́ o.
Kí lélẹ̀? Ah! Ẹrù ńlá. Bàbá irinṣẹ́ owó rẹ̀.
Pẹ̀lẹ́lẹ́ náà tún gbà lọ látẹ̀kan báyìí. Ó kọ̀ ju kò kọ̀ sáré his ara ẹ̀ lọ́nbẹ̀ yìí.
Gold, gold, Ọlọ́run. Ah, raw gold. Ah. Ah. Mo ṣoríire kẹ, raw gold. Ah. Hey.
Arákùnrin, that necklace belongs to me. Mo dẹ̀ fẹ́ rán ẹ níṣẹ́, ó ṣe pàtàkì, ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́. Dandan ni o, o gbọ́dọ̀ jẹ́.
Èmi rán mi ń ṣẹkẹ̀.
Tí wọ́n fẹ́ sọ ní kíní tẹ́lẹ̀, ó sì fẹ́ sọ mí di, ó fẹ́ sọ mí di wèrè, ó fẹ́ sọ mí di wèrè lọ́dọ̀ àwọn kọ́sítọ́mọ̀ yìí. Ẹ̀yin dà. N ò gbowó padà lọ́ọ̀ mi. Mo ní kí n sọ fún ọ pé mọ́rúwá ti ṣiṣẹ́ ni o. Ọlọ́run ṣàánú wa.
Ẹ̀yin èrò, mọ́rúwá ti ṣiṣẹ́, mọ́rúwá ti ṣiṣẹ́ tẹ̀. Ẹ̀yin èrò àti bọ̀dá.
Mo bọ̀bọ̀ yìí wá gbà lọ látẹ̀kọ̀. Ozone! Léṣù pù lásán.
Rán mi ń ṣẹkẹ̀.
Mo fẹ́ rán níṣẹ́, kò farabalẹ̀, ó ń sá fún mi. Ṣé iṣẹ́ tá a bá rán ikọ̀ kan, a máa pa ikọ̀ bí? Máa lọ bẹ́ẹ̀.
Kí ni? Kí ló tó ń gbọ́n tó ń sáré kiri báyẹn? Ó kọ̀ dá mi jókòó léṣù kókó kọ̀ wá pù lásán.
Becky.
Kí ni?
Becky.
Kí ni?
Sórí, nígbà tí mo fẹ́ lọ bú, mo ṣe débẹ̀ kí n bẹ̀rẹ̀ kí n dálẹ̀ báyìí. Ọmọ, mo rí tójú mi ò rí rí.
Ẹ kí ni?
Sórí woman tí àjọwọ márúwá lẹ́ẹ̀kan yẹn.
Pupa.
Pupa yẹn.
Kí ló ṣe?
Becky. Òkú ni.
Òkú. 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 Òkú.
Kójúmọ́ rí bi ẹsẹ̀ lógún ẹ.
Kú ni òkú ni.
Òkú. Òkú. Ọgbà ní òkú. Òkú.
Irú kí lèyí o?
Bọ̀dá.
Ó dorí àgbà.
Márùwádà ní tí mo páàkì síbi ní lójú mi ní ìsìn tó yẹ pé ìbọn bẹ̀ tó yẹ pé màá sọ pé bóyá àbẹ́nìkan lọ́wọ́ àlọ́ márùwá disappear lójú mi. Mo gbé gbèsè dé o, ìsọ́mẹ́ǹtì ìsọ́mẹ́ǹtì ìsọ́mẹ́ǹtì, gbèsè títí ìsanwó padà, títí ìsanwó tán, gbèsè dé ayé mi o. Níbo ni mo sọ́lọ́pàá ni mo fẹ́ pè nísìn, àbí mo fẹ́ sọ pé o lè jí, àbí ta ló gbé mọ́rúwá tó yẹ pé ojú mi báyìí ni mọ́rúwá ṣe pòórá? Ah, wonderful.
Mo lọ rújú, ó rújú, ó rújú o, ó ṣe ní ní kàyéfì.
Babe, kí ló ṣẹlẹ̀?
Irú kíni ká
Ara mi ò fẹ́ ṣiṣẹ́ lónìí rárá.
But you're late for work. Oh, sick now.
Báwo ni wọ́n ti ń pín tan ajá?
Okay, but you're stressed now. Just call in and tell her that she won't be able to come to work today.
Okay, let me call and see what
Ó ta kókó.
Okay, please do. Well, she can better make tea. Okay, let me make tea for you.
Bídí pàtàkì kan ò sì sí. Iṣẹ́ tẹ́rí yẹn kì í dédé ṣẹ́ o. Bídí pàtàkì kan ò sì sí. Obìnrin tẹ́rí yẹn kì í jẹ́ kúmọ́lú. Àgbẹ̀dẹ tó ń lùrin lójú kan, ó ṣàlóhun torí. Mo lágbẹ̀dẹ tó ń lùrin lójú kan o, ó ṣàlóhun yè torí. Irú kí lèyí o?
But Richard now.
Ó dorí àgbà kodò. Iṣẹ́ kì í dédé ṣẹ́.
Ẹ̀gbọ́n mi, báwo lẹ̀yin ṣe báyìí náà? Ẹ̀yin náà wòra yín. This is not fair. Nǹkan tẹ́ ń ṣe fúnra yín ò dáa. You know I'm your little bro. Èmi náà lẹni màá sọ tó tọrọ fún yín. Ẹ wo, ṣe rí depression ó máa ń pààyàn. Lóòótọ́ náà sọ pé ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. But still, ah, ẹ̀gbọ́n, kí ni ti ṣẹlẹ̀ tipẹ́ now? You have to move on with your life. Nǹkan tẹ́ ń ṣe fúnra yín yóò dáa. Èmi tí mo wà bí gan-an, ah, mo yẹn ń wò yín gan, inú mi bàjẹ́, ó dàbí kémi gan máa sunkún. It's not fair. Ẹ jọ̀ọ́ now. Ah, every time ẹ máa máa sunkún, ẹ máa máa sunkún. Even ah, depression máa ń pààyàn ẹ̀gbọ́n. Ẹ má ṣe ara yín léṣe now. Ah, ah. Bro Richard. Bro. Ah, èmi máa lọ pe àwọn family o. Ẹ̀gbọ́n ẹ̀ máa parẹ́ o. Ah, máa lọ pa àwọn family o.
Ah, nǹkan ṣe mí. Ozone. Ah. Ah, ozone. Ẹ gbà mí.
Níbo la tún wá já sí báyìí tó lọ́wọ́ mi? Níbo la tún já sí báyìí?
Kò tiẹ̀ yé mi náà.
Ojú òṣùmọ̀ pé òun lè fa òwò kìíní. Mo ṣùmọ̀ pé òun lè fa òwò ló kó mi sí gbogbo lẹ́dẹ̀ẹ̀dẹ̀, ìwọ ló kó mi sí gbogbo eléyìí, ìwọ ló fà á o, ṣé òun ló fà á? Ṣé o mọ̀?
Ìwọ kàn ń sọ báyìí ni bẹ́ẹ̀ kí ló tó sọ̀rọ̀ báyìí náà? Ẹ ṣé èmi ni mo ní kí márúwá bàjẹ́ ni?
Ẹ ṣé mi ní kò ní ká gbọ́kadà ni.
Kí ló ṣe tí ọba gbọ́kadà náà tọ́gbà ọ̀kadà bá bàjẹ́ nǹkan?
Kò lè dàbí eléyìí, kò lè dàbí eléyìí dàrẹ́, kò lè dàbí eléyìí, wọn ló sún mi sí gbogbo eléyìí o, èmi ò mọ̀ kọ́ta ló ṣe báyìí o.
Sorry, sorry, ṣẹ́jà máa lọ, jà máa lọ.
Ẹ̀gbọ́n la fẹ́ gbà báyìí, left or right?
Jà máa lọ straight.
Ayé mi, ọ̀gbọ́n.
Da Richard, olùbọ́n, kí ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí báyìí? Yes, ma. Àmì wọn sọ̀rọ̀, wọn ṣe kankan, wọn kàn ń wò bí màálù ni. Kí ló ṣẹlẹ̀ báyìí? All right. Ah, ẹ̀gbọ́n.
Báwo?
Ṣé wàá pátá?
Báwo lè tún ní?
Ah, ẹ wo bó ṣe ń wò nìyẹn o. Bó ṣe ń wò nìyẹn o. Bó ṣe ń wò nìyẹn o.
Doctor, doctor.
Olúwa ṣe.
Ẹni bí ọkàn mi, kí ló tún wá ṣe báyìí? Ẹ ti ń wá ẹ kiri látijọ́, èmi ò rí ẹ. Ẹ mo ti lọ Amẹ́ríkà, mo ti lọ UK.
Tán.
Jókòó náà.
But Mr. Richard, calm down, calm down.
Mo ti ń wá ẹ, ṣùgbọ́n nǹkan tó ṣe fún mi ò dáa o. Ó jẹ́ kí n máa wá ẹ kiri látijọ́ ẹ tí mi ò
Bá mi prepare chlorpromazine injection wa quickly.
Kò yẹ kó rí báyìí náà. Ẹ má ó fẹ́ wà lórí.
Ẹ má fi kú wá mi o. Ẹ má fi kú wá mi o. Ilẹ̀ pa, ilẹ̀ pa.
Doctor, ṣé ká jùlẹ̀ báyìí? Ṣé ká filẹ̀?
Mr. Jomi, I ní láti take more extra step lórí ọ̀rọ̀ rẹ̀ yìí.
But doctor, step náà láti ń tèkè láti jọ níbi tá a wà yìí náà, step náà, step wo la tún ń lọ?
Ìgbà tẹ́ gbé wọn wá, gbogbo wọn tán apply pátá ló ṣiṣẹ́ lára wọn, but this sudden change kò yé èmi náà, so I will advise pé ká visit a psychiatrist. A ní láti mú wọn sí psychiatric hospital.
Psychiatrist hospital.
Ẹ wo reaction yẹn.
Ah, doctor.
Doctor, ẹ̀yin náà máa mọ̀ pé gbogbo ẹni tó bá ti gbé lọ sí psychiatric hospital bí ìwé rẹ̀ mà nìyẹn.
Already depression ti affect wọn.
Ah, ẹ wò.
He's depressed.
Ah, hey, oh, bóyá jọ mi lójú.
So please, ẹ jẹ́ ká arrange for that.
Bóyá jọ mi lójú.
Ṣé yẹn la fẹ́ ṣe báyìí sí?
Kí la fẹ́ ṣe? Ah, ẹ jọ̀ọ́, ẹ má máa wò wọ́n báyìí. Kí la máa ṣe é sí báyìí?
Kò sí nǹkan tá a fẹ́ ṣe, ó ṣàgbọ́n kan tí dókítà wí. Ó ń lọ sí psychiatric hospital.
Ìyẹn lọ fà á, ìyẹn lọ fà á.
Ṣé máa wọ́n ní àlè wò?
Mo dáràn, mo dáràn.
Àwọn iṣẹ́ lórí ẹ̀rọ.
Ẹ máa gbọ́ kọ́mọ̀ àdàbí pé bóyá a ti ń kọ́ra wa síra wa tẹ́lẹ̀. Sọ̀rọ̀ mi yé yín, ẹ̀yin kọ́ yìí.
Àwa kọ́, kì í ṣàwa.
Ẹ má bínú, mo fẹ́ fi yín jẹ́rìí ọ̀rọ̀ Ìyá Ayọ̀, láàrin èmi àti ẹ, láàrin èmi pẹ̀lú ẹ, mo kọjú sí ọ, mo kọ̀yìn sí ọ, ṣé mo lè jalè?
Sọ nǹkan tó.
Ṣe rí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo lè jẹ́rìí yín pé ẹ lè jalè, ṣùgbọ́n ní ìsìn pẹ̀lú situation tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, Dádì Ayọ̀, mo sọ́rí, mi ì lè gbẹ́rí yín jẹ́ o, mi ì lè gbẹ́rí yín jẹ́ o. Ah, torí pé mo sọ fún yín, mo ní ṣẹ́rànṣẹ́ràn ó lẹ́ni tó máa ń jẹ́wọ́ fún o, jẹ́wọ́ bùn ká daṣọ rú ẹ. Mo ti pè yín kọ̀kọ̀, mo ti pè yín gbangba, mo ní ẹ sọ tó fún mi, bó ló ṣe jẹ́, bó ló ṣe jẹ́. Ẹni ìjì yìí náà ìjì lẹ́ ń tẹnumọ́, ìjì ló lẹ̀ ti rẹ̀ nísìn, àwọn tó ní mọ́tò nísìn wọ́n ti dé sìn.
Ẹ gbà mí.
Ah, ó parí, òun tẹnumọ́ jì, òun tẹnumọ́ jì.
Ìyá Ayọ̀, ní tájọ́ fi ń jẹun, o lè jẹ́rìí mi mọ́, o disappoint mi. Mo jẹ́ mo dẹni tó lè jẹ́rìí mọ́ lórí olè.
Mi lè jẹ́rìí o ti ṣọ́ọ̀kì èmi náà bákan báyìí o.
Ẹ má bínú, ẹ jẹ́
Bàbá Ayọ̀.
Ìsọ́kì o.
Ṣọ́ọ̀kì mi o.
Bàbá Ayọ̀, Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ?
Ẹ má gbọ́, ẹ má gbọ́. Sẹ́rí, èmi náà ò rí irú ẹ̀rí láyé mi. Bí mo ṣe dúró báyìí, mọ́rúwà mi wà lọ́kàn báyìí. Mo ti very close to my mọ́rúwà. Kí n kàn débẹ̀, kí n kàn wọ́n ká mo kàn déédéé rí ìjẹun, atẹ́gùn nǹkan bẹ̀rẹ̀ sí fẹ́ díẹ̀díẹ̀ yẹ ẹ báyìí. Ó kàn gbé mọ́rúwá sókè ní fíìmù tó gbé mọ́rúwá sókè báyìí.
Bàbá
Wọ́n ní ní sùúrù. Mọ́rúwá kọ́ yà sí left, right right, ó tún yà sí left, ẹ̀kan náà ó kàn parẹ́ màrin ni. Mo ní ìdí eléyìí mọ̀ ìyá wèrè kẹ, ọmọ gbé mọ́rúwá lọ́mọ ní kẹ, ó gbé mọ́rúwá ní.
Sùrájù.
Yes sir.
Sùrájù.
Kí n lè parọ́.
Mr. Lanre, ṣé ẹ ti rí ìgbà tẹ́ mú arákùnrin wa tẹ̀ ní òfin wa gbà márúwá? Mo ní ojú ẹ̀ ń dẹ́rù bà mí. Wo mí dáadáa, ṣòro rí mi, orí tèmi pa, mo jìyà gidi kí n tọ́ra márúwá ni o. Yakuba lórúkọ tèmi o, wọn ń gbá mi rárá. Ẹ̀yin méjì wá lùkọ́ ọpọlọ mi.
Àtèmi náà.
Ẹ̀ ń lórí mi. Wo, jẹ́ kí n sọ kí nìkan fún ẹ. Nígbà tí o bá dé police station, táwọn ọlọ́pàá bá interrogate ẹ, wàá sọ ibi tí márúwá mi wà. Ṣé èmi lè fẹ́ máa gbá?
Ẹ máa gbọ́. Ó lè ṣàjèjì lọ́dọ̀ tí yín tàbí kẹ́yìn mọ́ ti gbọ̀rú ẹ̀ rí. Ẹ gbọ́ tán, ìjì tọ́jà tó gbọ́ bàgàn ni. Ó gbé kofi, ó gbé nẹ́nẹ́. Sẹ́rí ìjì tọ́jà tó gbọ́ bàgàn, ọba àgàn, ọba lówù, ọba àlùkàn ni. Kofi ẹ̀sọ́ rẹ̀ ni. Nẹ́nẹ́ CSO ọba àgàn ni. Ó kọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ, he carry three people, three persons.
Suraju.
Mr. Lanre, mo fún Suraju ní wákàtí 3 sí 4 kó lọ wá márúwá mi jáde. Tó bá wá márúwá mi jáde, wo, wàá gbóòórùn rẹ, màá jẹ́wọ́ pé Yakuba lórúkọ mi fún ẹ, ọlọ́pàá ló máa gbé ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ṣẹ́tù ẹ.
Dáàdì Ayọ̀. Jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni. Ibi tó o bá gbé márúwá ẹ̀ sí, ṣáà gbé jáde. Mọ́ sọ̀rọ̀ ìjì kankan mọ́ nígbà tí òun ṣe pé nǹkan ń ṣe ẹ́. Pé kí ni? Suraju, jọ torí Ọlọ́run, lọ wá márúwá fún oníwàrúwá. Mọ́ sọ ọ̀rọ̀ ìjì mọ́. Torí Ọlọ́run, ṣàánú mi, wọ́n jẹ́ ń sinmi. Jẹ́ kí n fọkàn balẹ̀, kí n fẹ̀dọ̀ lórí. Bá ọkọ ẹ sọ̀rọ̀ o.
Máa bá wọn sọ̀rọ̀.
Bá ọkọ ẹ sọ̀rọ̀ ni mo sọ o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yẹn, dákun, ẹ jọ̀ọ́.
Ẹ máa.
Ah! Ìwọ ọmọkùnrin, wọn máa kó mi sí dáradára, máa dákun jọ. Ẹ báwo ni kì í ṣe lè gbé márúwá lọ?
Kí n gbẹ̀yàn.
Ah! Tó bá kú ti ṣẹlẹ̀ tán, ìwọ ni ó mọ̀ mú lọ, kò sí tó kèmí, ó mọ̀ mú ọ lọ ni, wọ́n kú ti wá ń sìn.
Fún ibo ni mo mọ destiny.
Ẹ má fi kú wá mi o. Ẹ má fi kú wá mi o. Ilẹ̀ pa, ilẹ̀ pa. Ikú délé kò bá mi nílé. Asàlàyé.
Ìtàn definitely ọ̀nà gbọ́dọ̀ wà níbẹ̀ yẹn.
Ah, ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí.
Sorry, sorry ìyá, sorry, torí Ọlọ́run, ó di yẹ, má bínú.
Arákùnrin, mo níṣẹ́ tí mo fẹ́ rán ṣe pàtàkì. Ó dé gbọ́dọ̀ bá mi jẹ ni, dandan ni wàá jẹ.
Ah, èrè ní gbogbo yẹn dọ̀, kí ló ń ṣẹlẹ̀ gẹ́gẹ́? Ẹ sáré mi ń ṣe, ṣé mo mọ̀ yín rí ni? Ẹyẹ tó fi sọ fún ìbéèrè mi o, màá ṣe ìjẹ fún yín o. Kí ni gbogbo yẹn? Ẹ fọwọ́ lè jàre ká máa bá tiwa lọ.
Arákùnrin, mo bẹ̀ ẹ́ ni, mi ò ṣe é ní jàǹbá kankan.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó ṣe pàtàkì kó bá mi jẹ́ṣẹ́ yìí.
Ẹ wò, ẹ wò, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí ti Ọlọ́run, ẹ ṣàánú wa. Ẹ tẹ́ ẹ bá ti ẹ̀rọ tèmi, ẹ wo ti ọmọbìnrin tí mo mú lẹ́yìn yìí. Ẹ jọ̀ọ́, látàná la ti ń rìn kiri nínú igbó táàrọ̀ náà gbà lọ lé wa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ a máa bá tiwa lọ, ẹ ṣàánú wa.
Kúnlé, ẹ máa bọ̀, máa bọ̀. Ẹ̀yin ò ń fa sórí bí mo ṣe rí ojú ẹ̀ báyìí ni mo ti mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n, wàhálà wà o.
Irú wàhálà wo ni ò bá wà? Sọfẹ́ máa sọ̀rọ̀ nílé ni. Wàhálà wo ló ṣẹlẹ̀?
Wàhálà ti ṣẹlẹ̀. Ah, òun ló ṣe ń ká mi lára. Ẹ wo, ẹ ṣe ẹ mọ̀ pé nílò yẹ kán gbé ẹ̀gbọ́n Richard lọ sí psychiatric hospital.
Of course, ẹgbẹ́ lọ́nà àwọn kí ló ń dá yín dúró?
Ọ̀rọ̀ ti bábò mi yọ. Mo débẹ̀ ń sìn, wọ́n sọ pé ẹ̀gbọ́n ti kúrò bẹ́ẹ̀, wọ́n ti sá kúrò lọ hospital.
Oh my God.
Ẹ̀gbọ́n ti sá kúrò lọ hospital.
Richard ṣe kí ni?
Wọ́n sá. Ẹ wò bí mo yẹn ń bá yín sọ̀rọ̀ yìí, ilé lẹ́gbọ̀n sá padà sí o.
Ta ló gbé Richard lọlé?
Èmi ò mọ̀ o, mi ò mọ̀ o. Kọ́tà kan gbọ́ ni pé wọ́n ti padà sílé. Ah, mo ní kí sáré wá bá yín kí n wá.
Kúnlé, ṣé wàá gbọ́ tọrọ? Ó tiẹ̀ ti dà báyìí. Sórí ibi tí mo wà yìí, level tó ń wò yìí, stage tí mo wà yìí, orí ọwọ́ tí mo wà yìí, mo káwọ́ ẹbí ní sáré mi sókè lórí ọ̀rọ̀ Richard. No, mi ò lè wá kú kí n joyè ilé bàbá ẹ̀. Ó ti affect mi, ó ti wọnú ìyá ara mi, ó ti affect ilé tèmi. Sórí ìgbà tí ilé mi bá tú, no, ṣé ó ń sọ fún mi pé kí n torí pé ọ̀rọ̀ Richard yìí sìn kí n dẹ̀ fi affect inú ilé tèmi?
Mi sọ bẹ́ẹ̀, Ọlọ́run ní jẹ́ kí lè yín dàrú gbọ́. Ah, ẹ̀gbọ́n, sùúrù la máa ní. Ọ̀rọ̀ yìí ti gba sùúrù tó pọ̀. At least àwa la ti ń ṣe látijọ́ ìnà ọ̀hún. Yorùbá dẹ̀ sọ wípé àkìkí aláṣekùkù iṣẹ́ ẹ̀ àfi aláṣeyọrí. Ẹ̀gbọ́n, àwa náà la máa ṣe. We just have to do this.
Kúnlé, orí sọ lóòótọ́, ó súnmọ́ Richard, èmi náà súnmọ́, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, àbúrò, between you and I, ṣé àgbìyànjú tó lórí ọ̀rọ̀ Richard? Látijọ́ tí kinní yìí ti ṣẹlẹ̀ láti ń sáré sọ́tún, láti ń sáré sósì. Ta ló gbàdúrà kí ló lè ṣẹlẹ̀ sí òun? Ìgbà tọ́rọ̀ tìyàwó ẹ̀ ti ṣẹlẹ̀ ní kinní yìí ti affect àwa náà dẹ̀ dúró. Ọmọ ìyá ti gbìyànjú.
Bro, I totally understand you, but we have to keep doing this now. Ẹ lè dá mi dancing yìí. A ti dé junction tó jẹ́ pé mi lè dá ṣe mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Kúnlé.
Sir.
Kúnlé.
Sir.
Ó sún mi bọ̀.
Ha. Hey.
Kúnlé, ó sún mi bọ̀. Ó ti ń sú mi bí ọkọ̀ tí ẹ́ńjìnì ẹ̀ ti bàjẹ́ tó bá dẹ̀ ti knock. Kúnlé. Ok.
Ah, ẹ̀gbọ́n jọ mí lójú. Ah, ooo. Ẹ kí ni màá ṣe ń sìn báyìí yẹn? Kí ló dé tí bọ̀dá Richard náà ṣe báyìí náà? Ilé ìgan ti ń sú èmi náà. I'm getting tired of this. Ah.
Dùn mí. Lọ́ba.
Ẹ má fi kú wá mi o.
Yeah, lọ́ba. Hold on!
Ẹ má fi kú wá mi o.
Becky! Becky da! Becky!
Ilẹ̀ pa, ilẹ̀ pa. Ikú délé kò bá mi nílé.
Yàrá mi lélẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Èmi náà ní inú gbóhùn mo wá ń sìn. Ẹ gbà mí, ozone dà? Báwọn ẹdẹnu ilé mi ì lálàá. Mo ṣe léṣe.
Fi kú wá mi kiri.
Yé! Yé! Òótọ́ ni o. Ẹsẹ̀ ozone dà? Èmi àti ẹ̀ lájọ jókòó. Báwo ló ń bá mi ṣe? Ẹ gbà mí. Inú igbó sísìn.
Becky, Becky. Láti ìjẹta ló ti lọ o. Láti ìjẹta ní ilé tó bá náà fi tìẹ́ jọ o. Àbáyé ní ìlọ́wọ́ ìyá wa. Èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ò lè sọ pé onírú ẹ̀ lọ́wọ́ mi rí o. Kó kúrò ní látọjọ́ 3 kò bọ́kùnrin lọ́mọ mọ́ pé nǹkan tó ṣe nìyẹn láti ìjẹta. Wọ́n wá délé olóòwò bó ṣe wọlé òmò nǹkan tó ń ṣe tá ló ń tàn. Becky, bó bá ṣe ṣe ara ẹ̀ wà bá ń bẹ̀. Tèmi ló bá mi dúró yìí. Wà bá ń bẹ̀.
Àtijẹ́ta. Ẹ báwo mo ṣe wá délé láti inú igbó? Ibi gbó mo wà pẹ̀lú ozone gan dà. Báwo mo ṣe délé?
Officer, Secretary Bembe.
It's okay. Madam. Màá advice yín pé kẹ́ má sọ anything tó ohun tẹ́ bá sọ ń bí náà máa fi against yín ní court of law. Tẹ́ bá dé àgọ́ wa, ohun tẹ́ bá ṣe, wọ́n á sọ fún yín bẹ́ẹ̀.
Àgọ́ yín báwo? Kí ni mo ṣe?
Ẹ̀sùn apààyàn. Ẹ ọ̀sìn àpò epo ló pàyàwó mi, àbó ló jí gbé. Èwo ni à?
Ọkọ Ọlọ́run ni kó bá yín o.
Kí lè tèmi èmi bá kí ló ti ìyàwó ìbáwọ̀ kò yé mi.
Báwo ṣe kó bẹ́ẹ̀? Ilé ni mo wà tí mò ń gbọ́ ohun ẹ̀ lórí fóònù, bó ṣe ń pariwo léyàwó mi tó ní pé máa pa ẹ́, wàá sọnù, wàá ṣe. Ìyàwó mi tún délé, ó tún ṣàlàyé fún mi.
Wò ó, mi mọ nǹkan tó ń sọ. Tí n bá délé, àmọ́ máa yanjú ẹ̀. Nǹkan tó ń sọ yẹn ò yé mi nà ó. Tí n bá ti délé, àmọ́ máa yanjú ẹ̀. Ẹ wo, jọ jọ jọ, let me call you back, please. Let me call you back. Kí ló ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀? Jọ, kí ni wọ́n lọ sọ fọ́gà wípé kọ́ máa kí máa ṣe calculation end of year party budget, wípé èmi kówó jẹ? Are you stupid or something? Are you alright? Ṣé wọ́n di ẹni? Jọ, kí ló tẹ̀ ṣe nínú iṣẹ́ ṣẹ́nu?
Calm down. Yẹmi, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Ó ti ń ṣe tipẹ́ o. Ó ti ń ṣe tipẹ́. Ṣe understand? And èmi ló máa fi ṣe last. Ṣé òkòwò jẹ ni? Ṣé mo parọ́ ọmọ ẹ ni?
Àbórí ẹ̀ dàrú ni.
Orí tí ẹ náà pé.
Are you stupid?
You too, you are stupid.
Wọ́n ní wọ́n kí wọ́n gbé ọjà rẹ̀ wọ́n tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀.
Kí ló fi ṣe fún
Wọ́n máa wá ẹtì. Ọjọ́ wọ́n máa wá ẹtì.
Irọ́ ló pa. Lọ́jọ́ pẹ̀lú ló níbi tájà kára.
Èmi
Bàbá làárọ̀ ló pa. Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Èmi lèmi níbi tajà kàrà. Èmi lèmi níbi tajà kàrà. Wọ́n wàá gbà àti òkú ẹ àtàyè wọ́n máa wá ẹtì ni. Máa fi àgbà hàn ẹ́.
Yẹmi, stop ranting. You are just making noise.
Èmi bẹ̀rẹ̀.
Pa. Bẹ́ẹ̀ni, You are making noise.
Èmi náà.
Ẹnu ló ní now.
You know you are disillusional. Wo, mo dẹ̀ mọ́ bó ṣe ń kọ́ ẹ̀ lọ́gbọ́n. Irú ẹ̀ ó máa da fẹ́fẹ́ ni.
Bó bá kọlẹ̀ yé
Èmi wàhálà máa fi ayé hàn ìwọ. Wọ́n máa wá ẹtì ni.
Wọ́n ní kò sí nǹkan tó máa ṣe.
Ìwọ.
Kò sí nǹkan tó máa ṣe.
Kò sí nǹkan tó máa ṣe.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kò sí nǹkan tó máa ṣe.
You cannot do anything.
Bí kúrò lóko bí tàkúté ni wàá mọ̀.
Àwọn àgbà ló sọ wípé
Láàárín èmi àti ẹ.
Wo àtọ̀kọ́ ẹ àtàyè ẹ̀ wá ẹtì ni.
ó ní
Irọ́ ló pa jẹ́ irọ́ ló pa lọ́wọ́ bí jókòó sí.
Ọ̀rọ̀ yìí ti Ó mọ̀ tí Níbo la wà ta ó gbọ́rọ̀ yìí sí?
Sit down. Stop lying. Get away.
Ẹ wo ilé bó ṣe ń pariwo lé mi lórí.
Ta ó gbọ́rọ̀ yìí sí?
Ah, kí ni mo ṣe ń sìn? Ṣé mo parọ́ mọ́ ni? Nǹkan tó yẹ kó lè ní. Ṣé kò kówó jẹ ni? Mo sọ fún chairman kó kówó jẹ ni. Ó dẹ̀ wá dé bí ó ń pariwo, kó sẹ̀ sí nǹkan tó lè ṣe fún mi.
Kàyéfì ni o.
Ọ̀rọ̀ ẹnu lásán ni. Èmi àti akọni akọni gbọ́dọ̀ wà fẹ́ mi ò, èmi ò ní ìkọ̀kọ̀, èmi kẹ̀ láíláí mi ò ní ìkọ̀kọ̀. Ọkú ọkú, ẹ má sọ báyìí.
Má pè mí lọ kú. Officer, arrest the lady now. Officer, mo ti sọ fún yín tẹ́lẹ̀ náà. Chairman ò sí ní ẹ̀ lè wá arrest yàn bí náà. But jọ mi lójú, kí ló ṣẹlẹ̀ náà? Ó wà wẹ́ẹ̀ náà.
Manager, jọ mi lójú wo lẹ pé kí tó bẹ̀rẹ̀ leave mi lẹ́yìn mo ti wà lórí ìlà yìí, mo tún wà on leave tó yẹ kí n máa ṣeré pẹ̀lú ìyàwó àtọmọ mọ̀ ní rest of mind.
Ẹ̀kú ẹ̀kú, ẹ̀wọ̀ ẹ̀wọ̀, jọmí lójú wọn ló ṣàmọ̀ mi.
Ó mọ̀ bí tí báwo.
Kò yé mi.
Ó rẹ́jẹ̀ lẹ́nu ìlú onípò mọ̀.
Ọ̀nkú, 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 ẹ jẹ́ ká ṣe ọ̀rọ̀ yìí tí bí ìlú ẹ jáde wá.
Ẹ bá wa dá sọ̀rọ̀, ẹ̀ arrest wọn.
You are under arrest. Please get up immediately, please. Get up, please.
Tèmi bá mẹ́rẹ́, ká ní mo máa pè báyìí, ọ̀rẹ́ manager.
Arákùnrin, má bẹ̀rù, má fòyà.
Ẹ wò, ẹ wò, ẹ ti ẹ dúró ná. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ibo ni Becky wà? Bó lẹ fi Becky mi sí?
Fọkàn ẹ balẹ̀, mo ti dá Becky padà sílé wọn, kò sí nǹkan kan tó ṣe é. Ṣé o rántí wípé àjọwọ́ márúwá lọ́jọ́ yẹn? Gbogbo bí márúwá ṣe takú tí wọ́n fúnra ẹ̀ di alárìnkìrìn, mi ò fi ṣe é níkà. Mo kàn fẹ́ ká jọ láǹfààní láti lè jọ sọ̀rọ̀ báyìí ni. Wá gbọ́ ọ, wò mí bí mo ṣe rí, òkú ni mí, ọmọ ènìyàn dẹ̀ ló pa mí. Wọ́n dẹ̀ ṣe sin mí kò tẹ́ mi lọ́rùn, ara ni mí, ilé ayé ò ṣe é gbé, ọ̀run ò ṣe é lọ. Ó ṣe pàtàkì kó bá mi jíṣẹ́ yìí.
Ẹn, gbogbo ń tẹ̀ ń sọ pátápátá, gbogbo ẹ̀ ni mo gbọ́, ó wọ̀ mí létí, ó dẹ̀ yé mi yékéyéké. Àmọ́ báwo náà ṣe máa ń pintan ajá tó máa kan lè mọ́mù? Ṣe bẹ́ẹ̀ láwọn ẹbí ẹ ṣe lọ bá àwọn ẹbí yín kó ṣe gbogbo tó yẹ kó ṣe fún yín.
Wò mí, mo gbìyànjú láti rán ìkọ́nú àwọn ẹbí mi, gbogbo gbìyànjú mi pàbó ló já sí. Ìdí pàtàkì rèé tí mo fi wá ẹlòmíì láti rán.
Lọ sọ́dọ̀ ọkọ mi kó lè mú wá síbi tán sin mí sí, nítorí bó ṣe sin mí kò tẹ́ mi lọ́rùn rárá. Láti lọ mú ọkọ mi wá síbi tán sin mí sí, kémi náà lè nísinmi.
Ibi tí wọ́n sin ẹ̀yin sí?
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, báwo wá ni ọkọ yín ṣe fẹ́ gbà mí gbọ́? Báwo ló ṣe fẹ́ gbà mí gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ fún mi yìí?
Fọkàn ẹ balẹ̀, màá fún ẹ ní nǹkan kan, tó bá ti lè fojú rí báyìí, ó máa gbà ẹ́ gbọ́. Necklace.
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 Ẹ jọ̀ọ́ mà, ṣé eléyìí ò ti wà too ordinary?
Tó bá ti lè fojú rí báyìí, ó máa gbà ẹ́ gbọ́.
Yẹmi, just tell me, kí ló mọ̀ nípa Missing Bímpé?
Kókó pa ẹ̀ Ọlọ́run, mo ti sọ fún yín látàárọ̀, mi ò mọ̀ kókó pa ẹ̀ Ọlọ́run, mi ò mọ̀.
Yẹmi, look at me. Tó o bá jẹ́wọ́ fún mi, ó ní máa jìyà tó ń jẹ yìí. See, you are a beautiful woman. Kò yẹ kó máa suffer. Just tell me, kí ló mọ̀ nípa ẹ̀.
Ọlọ́run máa jẹ́ kí ọ̀rẹ́ Ọlọ́run àkóbá ẹnu yìí ní ẹnu mi ní, mi ò mọ̀ kó.
Jẹ́wọ́! O fẹ́ jẹ́wọ́ àbí? No, o fẹ́ jẹ́wọ́. Jẹ́wọ́! Sọ fún yín sísè, àwọn tún lò kí ló mọ̀ nípa ẹ̀.
Màá jẹ́wọ́, màá jẹ́wọ́, mo ti rántí nǹkan tó ṣẹlẹ̀ rí. Ọjọ́ kan báyìí, mo wà lọ́fíìsì ni mo fẹ́ mú fáìlì lọ sọ́dọ̀ ọ̀gá. Lọ́jọ́ yẹn, mo gbọ́ tí ọ̀gá sọ wípé bí pé tó bá kọ̀, tó bá lò ní ṣe tèmi, mo máa gbé ẹ pamọ́.
Adébímpé.
Sá ọ̀gá.
Mo mọ̀ pé mind á tún ti máa sọ fún ẹ kí ni mo tún invite ẹ síbi wá fún, because mo mọ̀ pé lẹ́ǹkejì ni.
Yes.
Because ṣo mọ̀ pé ẹ mo ti pè ẹ́ wá síbí náà rí.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ mọ̀ pé ó kì í ṣọmọdé. Ohun tó jẹ́ kí n tún pè ẹ́ lẹ́lẹ́ǹkejì, wọ́n ní iṣu atẹnumọ́rọ̀ kì í jóná. Kò jẹ́ ń gbádùn lóbìnrin ń gbà fún. Sórí, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Ilẹ̀kẹ̀ pọ̀ lọ́jà kí Ṣàngó tó wo mọ́kẹ́lẹ́. Èmi mo mọ reason tí mo ṣe ń tẹnu mọ́ pé àní mo fẹ́ fẹ́ kó jẹ́ àfẹ́ra. Ọsàn tó bá dẹ̀ rí gbajúmọ̀ tí ó wọ̀, ẹyẹ oko lásán ló ń fi jẹ o. Ó mọyé ẹ̀yin obìnrin tí ẹ̀ ń bá mi ṣiṣẹ́ nílé iṣẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ pọ̀. Kì í dẹ̀ ń ṣe pé bóyá ìwọ nìkan ló beautiful jù. Àmọ́ ohun tí ó máa ń dá mi lọ́rùn lọ́rùn ẹ̀ ní ìwà rẹ̀lẹ̀ tó máa ń wù. Yàtọ̀ sí pé ó jẹ́ staff mi. Ọ̀tọ̀ ni kóbìnrin lẹ́wà kó má níwà. Ìwọ lẹ́wà, ó tún níwà. Wọ́n bí ẹ ń léere, ó tún tún ra ẹbí òfòmọlúàbí kún. Onítẹ̀ríba, ó mọ̀rọ̀ gbé kalẹ̀, ó mọ̀rọ̀ báyàn sọ, ó dùn ún wò lọ́ọ̀dẹ̀, ó ṣe pírísẹ́ǹtì níta gbangba. Ìyẹn ni mo ṣe ní kó jọ kó jẹ́ kí n fẹ́ ẹ, jẹ́ ká fẹ́ra wa Adébímpé. Wàá gbádùn mi o, wàá gbádùn mi. Mo fẹ́ ká jọ gbádùn ayé ni.
German, kò sí nǹkan tó ní kí n má fẹ́ yín tí n bá fẹ́ fẹ́ yín, ṣùgbọ́n ẹ mọ̀ pé ilé ọkọ ni mo wà. Àti fẹ́ yín kọ́ ni problem, but èmi àtọkọ mi love ara wa. Mo love ẹ, ó love mi.
Ṣé mi ò mọ̀ pé ó lọ́kọ ni? Ọkọ yàtọ̀ sọ́kọ ni mo ń sọ fún ẹ. Listen, ṣorí tèmi ń sọ fún ẹ ni pé tó bá agree láti fẹ́ mi, màá gbé ẹ sá kúrò níbí. Màá gbé ẹ lọ sí level kan tí wo mọ̀ tí ẹnìkan kan ò lọ́ọ̀fọ̀ ẹ̀kọ́ ẹ. Ṣé mi ò lọ́ọ̀fọ̀ ẹ ni mo ń bá ẹ sọ̀rọ̀ yìí? Ọkọ wo ló ní love? Ṣé o ti rí inú tèmi náà? O ti mọ amount of love tí mo ní fún ẹ? Wò ó, tó bá dán lé ọkọ méjì wò ló máa mọ̀ yìí tó jọ́kọ gidi.
German, ẹ̀yin náà níyàwó títí yín náà.
So?
Ẹ níyàwó títí yín.
Èmi mo mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé mi. Gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn.
Nǹkan lè máa ṣẹlẹ̀ nínú ilé tiyín, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní láàrin.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ilé ẹ, ọ̀ mọ̀ ni.
German, ẹ fọ́ ni, ẹ fọ́ ni gan. Mo sọ fún yín pé mo love ọkọ mi.
Ẹ ṣì ń sọ pé ẹ fẹ́ máa gbé mi lọ level. Level wo ni mo fẹ́ lọ? Bó ní kí n fọkọ mi sílẹ̀ sí. Ó jẹ́ kí n máa bá yín ṣiṣẹ́ bí mo ṣe ń bá yín ṣiṣẹ́ yẹn. Mi ì lè fẹ́ yín, ọ̀gá, mi ì lè fẹ́ yín rárá.
Adébímpé.
Sá.
Bímpé.
Sá.
Chairman, gẹ́gẹ́ bí èèyàn pàtàkì tẹ́ jẹ́ láwùjọ, kò ní wù mí káwọn boys kan rọ̀ fáńdù yìí. Máa fẹ́ kẹ́ sọ fún mi, ibo lẹ gbé ọmọbìnrin yẹn pamọ́ sí?
Ọlọ́run o, àkóbá àdàbà Ọlọ́run máa jẹ́ àrí. Ọlọ́pàá.
Ń gbọ́ yín.
Òótọ́ ni pé ẹni tó wùyàn nígbà míì kì í tẹ̀yàn lọ́wọ́. Mo ti sọ fún yín wípé ara àwọn òṣìṣẹ́ mi lọmọbìnrin yìí.
Okay.
Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ojú kì í ra rẹwà kó má kẹnu sí.
Okay.
Mo kẹnu ìfẹ́, mo kẹnu ìfẹ́ sí. Ó ní òun ò ṣe, mo dẹ̀ yọ̀ǹda ẹ̀. Látìgbà tó ti délé iṣẹ́ mi, tàbá ní a ṣe lé ní méjì, ọ̀nà ti jìn. Ó ń ṣe dáadáa, ó ń ṣojúṣe ẹ̀, kò jà mí lólè, kò fa aago ilé iṣẹ́ sẹ́yìn. Kí ni mo fẹ́ ní ó ṣe fún mi tí n fi máa gbé pamọ́?
Chairman, ṣé yìí ti gbàgbé yìí pé àjẹ́ tó máa pa ọmọ jẹ wọn kì í rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ ni? Ẹ kọ́ ní ìfẹ́ sí kò gbà fún yín, ẹ sọ pé máa gbé pamọ́, àdẹ̀wà àdẹ̀rí mọ́, ẹ̀dẹ̀lẹ́ ti fi sílẹ̀. Chairman, ẹ sọ bí ẹgbẹ́ ti fún mi.
Gbígbé pamọ́ tèmi ń sọ fún lórí ọ̀rọ̀ ìfẹ́ ni, kì í ṣe bí irú eléyìí tẹ́ ń sọ yìí.
Chairman.
Mi ò mọ nǹkan kan pa ọ̀rọ̀ yìí.
Chairman, ẹni ọmọ àwa àti ẹlẹ́ ti fi sílẹ̀, òun là dẹ̀rú ìyá rẹ̀. Kò sí problem. Tí ẹ bá pẹ́ nínú cell, ẹ máa padà jẹ́ ọ̀tá ìgbé pamọ́ sí.
Sẹ́kẹ́, dákun jọ̀ọ́ torí Ọlọ́run, sọ̀rọ̀ ọ̀rọ̀ tájọ sọ̀rọ̀. Dákun bá ń sọ fọ́gà kí wọn náà sì bá ń fẹnu sí i.
Màá sọ fún wọn.
Sórí tó bá ti ṣe tọ́gà sì lè bá ń ṣe dáadáa báyìí, òbí tiẹ̀ náà yóò sì kíni, yóò gbó dáadáa.
Bí ṣe máa ń sọ nìyẹn. Ìgbà tó bá tẹ̀yìn lọ́wọ́ sì lè máa họ.
Àwọn jẹ́rìí mi. Ẹ̀rọ ni, àwọn jẹ́rìí mi.
Ẹ pẹ̀lẹ́.
Sẹ́kẹ́, ò ní sórí burúkú.
Ẹ wá sà. Yes sir.
Jọ́ nítorí Ọlọ́run, fẹ́ gbéṣẹ́ kan fún ẹ̀ sìn báyìí báyìí.
Okay sir.
Láti jẹta, àwọn tó ń gba márúwá lọ tí wọ́n tí ìmúwó wọn wá bá ń kọrúkọ wọn lẹ̀.
Okay.
Wọ́n fẹ́ sọ mí de lórí burúkú ni o, nítorí pé mo mọ ìyà tí mo jẹ kí n tó ra àwọn márúwá tó wà nínú kọ́mpáǹdì tó ń wò yìí. Mo tẹ ẹrọ̀fọ̀ gidi ni kó tó di pé mo rí nǹkan tí mo ṣe tí mo rí ṣe. Wọ́n fẹ́ sọ mí de lórí burúkú, wọ́n fẹ́ dá mi padà sóko. Ìjọ abá ti rí báyìí, jóná níbí ń wọlé, má fojú kàn báyìí, wọ́n gbà márúwá mi lọ́wọ́ wọn kán mọ́ relé wọn lọ́wọ́ òfo. Jọ́tọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run nìran ọlọ́kọ́ òjijì o.
Àmín, àmín.
Bá ń kórúkọ wọn lẹ̀.
Màá kọ́.
Ò ṣe.
Màá kọ́.
Àwọn karamba ni ẹ. Ń gbọ́, ìyàwó Sùràjù ń gbèsè. Wọ́n ní látijọ́ yìí ẹ tí rí Sùràjù kọ́ bá ń gbé márúwá mi àtọwọ́ mi wá.
Ẹ àwọn ọkọ mi bẹ́ẹ̀ là ń bì ní. Èmi kò òrùn lé mi ò rọ̀sùn oko. Ọlọ́run ọba ń gbọ́ bó ṣe ń ká yín lára, ó ká mi lára jù bẹ́ẹ̀ lọ. Torí pé báwo ni ìjì ṣe máa gbé márúwá lọ, ìjì gbé márúwá lọ, àtúrí Sùràjù lé. Adẹ̀wí táìwí, ó ní jì gbé márúwá lọ, ó ń dùn èmi náà. Ṣùgbọ́n nǹkan kan ni mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ fún wa nígbà díẹ̀. Ẹ́ èmi náà ń gbìyànjú lọ́wọ́lọ́wọ́ pé kémi náà tiẹ̀ rí nǹkan kan ká lè mọ ohun tá a máa ṣe lórí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run ọba bẹ̀ yín. Ẹ jọ̀ọ́.
Wò ó, jẹ́ sọ kíní kan fún wa, Ọlọ́run ò ní bí ọ̀lẹ́bẹ̀ òsì. Mo rò pé ọ̀ lọ́sọ́jà kan ọmọ yìí tí wọ́n ń ta márúwá. Márúwá tí mo fowó iyebíye rà, ọwọ́ sọ pé ọ̀rọ̀ òrùlé ọ̀rọ̀ sọ oko.
Ọlọ́run ní jẹ́ rọrùn sùn. Jẹ́ sọ kí nìkan fún ọ, tí wọn ò bá rí Sùràjù, tí mo sì rí márúwà mi, ẹ lé nísinmi o. Jẹ́ sọ fún ọ, àtiwọ́ àti Sùràjù àti gàrántọ̀ bí a ní ṣe pé ẹ̀wọ̀n lẹ́kùú sí. Ọ́fíìsà, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Dákun, ẹ túbọ̀ bá ń fojú sí àwọn kíní burúkú ìlà, ẹ bá ń fojú tẹ̀lé wọn káàkiri títí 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 tẹ́ fi bá ń rí Sùràjù kó bá ń kó owó mi àti márúwà mi tó gbé lọ. Èèyàn ọlọ́pàá, mo mọ̀ pé tí a fẹ́ ṣiṣẹ́ yín, ẹ ṣiṣẹ́ yín kárakára ni. Ẹ bá ń wá Sùràjù bóde, Ọlọ́run ní bá ti yín jẹ́.
Kò sí problem, Mr. Yakub. Àwọn náà máa ṣe ẹwà bí iṣẹ́ kẹ́ ẹ lè foríyìn fún wa.
Who is it?
Ẹ kúrò lẹ́ o.
Yes.
Ẹ kúrò lẹ́ sà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ni Mr. Richard?
Yeah, that's my name.
Ìyàwó yín ló rán mi sí yín.
Ìyàwó mi?
Bẹ́ẹ̀ni.
Are you okay?
Àwọn gangan náà júwe ọ̀dọ̀ yín fún mi, wọ́n dẹ̀ tún sọ orúkọ yín fún mi.
Ìyàwó mi?
Bẹ́ẹ̀ni.
You mean Bímpé?
Bẹ́ẹ̀ni. Ẹ wo, ìyàwó yín ti kú o.
Wait, young man, tí bá wá prank mi, mi ò, I'm not in the mood for prank, so ibo ni ẹgbẹ́ kámẹ́rà yín sí? Mi ò ń ṣe gbogbo náà, ẹ má bá mi ṣerú ẹ̀ láyé láyé yín.
Ìyàwó yín ti kú, àwọn náà júwe ọ̀dọ̀ yín fún mi sẹ́ẹ̀.
Ok, báwo lẹ ṣe mọ̀ pé Bímpé ti kú?
Ẹ ṣe, àwọn gangan ni wọ́n rí mi. Wọ́n sọ fún mi pé tí n bá dé ọ̀dọ̀ yín, tí n bá ti ṣàlàyé fún yín, tí mo dẹ̀ ti fi nǹkan kan hàn yín, wọ́n lè máa mọ̀ pé nítòótọ́ àwọn ni.
Okay, let me see.
Hello, sir. Ẹ káàsán, sir. Mo wà alright, sir. Ẹ wo, ọ̀rọ̀ tó ti bábò mi yọ o. Bra Richard ló pè mí láìpẹ́ yìí sí tó ń sọ fún mi wípé máa nǹkan wá bá wọn nílé. Ó ń sọ fáwọn pé òun mọ ibi tí wọ́n sin ìyàwó wọn sí. Ṣé lè imagine ìyàwó tá a ti ń wá látijọ́ yìí pé òun mọ ibi tí wọ́n sin wọ́n sí. Ọ̀rọ̀ yẹn ò really yé mi náà bẹ́ẹ̀.
Really? Could this be true? Though, báwo ni ẹni yẹn ṣe mọ̀ gangan? Báwo ló ṣe mọ̀?
Ah, èmi ò mọ̀ o, mi ò mọ̀ bó ṣe mọ̀ o. Ah, Bra Richard náà ló lè sọ bó ṣe jẹ́ fún wa.
Ọmọ kan, ṣé ẹni yẹn ò tí ì mú Richard débẹ̀?
No, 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 kò tí mú wọn lọ. But èní ló fẹ́ mú wọn lọ torí ẹ̀ náà ṣe pè mí pé kó má jẹ́ àwọn nìkan, pé kí n tẹ̀lé àwọn. And that's why I'm calling you so we can all go together.
Èèyàn ò ń ṣe problem.
Okay, sir. Ibo wà lẹ wà?
Mo wà nílé, ilé ni mo wà.
Oh, okay. Ẹ ṣe máa pàdé mi lọ́dọ̀ wọn ni kí gbogbo àdẹ̀jọ́ mú.
No, àbúrò, ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí mọ́. Kí lẹ́gùn mi ṣe tó lóhun òfàárọ̀jò, kí ni mò ń ṣe lé? Màá bá yín sìn. Let me pick my car key. Don't worry, màá bá yín ṣùgbọ́n.
Madam, ẹ jọ̀ọ́, mo fọlọ́run ọba bẹ̀yìn, gbogbo àlàyé tẹ́ ṣe látẹ̀kọ́, tí n bá sọ pé mo understand yín, mo ń parọ́ ni o. Torí wípé márúwá tẹ́ gbé wá yìí, ọ̀tọ̀ ní nǹkan tá a gbọ́ nípa kó ṣẹlẹ̀ sí márúwá yìí. Gbàtẹ́ dé sí, ọ̀tọ̀ tún ní nǹkan tẹ́ ẹ tún sọ. Àti wípé báwo gan lẹ́yìn gangan ṣe jẹ́ sọ́kọ mi, kò yé mi, ẹ gbé mi débẹ̀.
Madam, ẹ kìlọ̀ fún ọkọ yín. Gbogbo ọkùnrin tó bá jẹ́ pé àti pupa àti dúdú àti tó slim àti tó sanra, wùlílà ni. Mo fi eléyìí mo fi kọ́ lọ́gbọ́n ni o, kó máa jẹ́ pé nǹkan tó ń wá nídìí àkànṣe ó máa rí nídìí ìrora. Ẹ gbà, ẹ gbà. Madam, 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 madam.
Surprise sir. Mọ́rùwà mi rè.
Ibo ló ti rí surprise?
Mọ́rùwà mi rè.
Mọ́rúwá tèmi kọ́.
Wàláì mo fọ́ o.
Mọ́rúwá tiẹ̀ kọ́ tèmi ni.
Yàsí mo fọ́.
Bàbá Ayọ̀.
Bó ibo ló ti rí mọ́rùwà mi?
Ìjì tó gbé márúwá lọ, òun náà ló gbé padà wá.
Ìjì tó gbé mọ́rùwà lọ.
Ìjì alè.
Òun ló gbé.
Ìjì alè ó gbé márúwá lọ, ìjì alè náà ló wá gbé padà wá lálẹ́.
Ṣé táìtù fíìmù kan ni?
Bẹ́ẹ̀ni.
Ìjì alè.
Aláìda èèyàn ni ẹ́. Aláìda èèyàn ni ẹ́.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kí ni mo ṣe?
Ṣé bí wọ́n ń parọ́ pé ìjì ló gbé márúwá lọ?
Ìjì ni.
Bẹ́ẹ̀ ni.
Ìjì ni lójú mi báyìí, lójú mi báyìí, kòrókòrò àì ló fi disappear fíàm.
Bẹ́ẹ̀ ni, ìjì náà ni. Mo pè ẹ́ kọ̀kọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó. Mo ní kó o jẹ́wọ́ fún mi pé báwo ni márúwá ṣe jẹ́. Ó ní rárá o, ìjì ni, ìjì ni, ìjì ni.
Ìjì ni sẹ́ẹ̀.
Ìjì náà ló wá gbé wá báyìí. Àdáńtà má dánlé. Ṣé gbogbo tó máa ń kọ́ta tó máa ní kò sówó kó lọ́wọ́ ẹ̀, kò sówó lọ́wọ́ ẹ̀, ṣé báwọn àlè tó máa ń gbé fún náà nìyẹn?
Wọ́n gbé wálé báyìí.
Wọ́n fò wálé ni. Wọ́n fò wálé òní. Òní má ṣọ́ọ̀kì ẹ̀, ó máa wọlé ṣọ́ọ̀kì ẹ̀ délẹ̀ ni. Wàá padà fọ́ pátápátá pátápátá torí pé bó ṣe ṣẹlẹ̀ gan, ó máa padà ṣọ́ọ̀kì ẹ̀.
Ilé.
Ìta.
Bẹ́ẹ̀ ni. Ilé márúwá.
Adáǹtà má dánlé. Oníṣìnà.
Ó sì dàrú mọ́ mi lójú o.
Onínàbì. Kí ìtàn mú wa lélẹ́yìí. Àlè ẹ tó dẹ̀ ń fẹ́ òun ló mú wa. Ṣé mo sọ fún ẹ lọ́jọ́ kìíní àná pé mi ì lè trust ẹ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó wípé ẹ ṣé mo ní, ṣé mo lálẹ́, ṣé mo ní kinní kan? Mo ní mi ì lè trust ẹ. Ó ní ẹ ìjì ló gbé lọ, mo ní mi ì lè gbà ẹ́ gbọ́sẹ̀. Báwo ni ìjì ṣe lè gbé márúwá lọ? Mo dẹ̀ ní kó o jẹ́wọ́ fún mi. Ó ní rárá, oníjì ni. Ìjì ẹni àlè ẹ tó mú kí ìwà yìí. Ṣé o ráyè ẹ lóde? You see your life outside. Ṣé o ráyè ẹ lóde? Gbogbo ẹni tó bá rò pé òun lè pa kó dé, ọjọ́ kan ló máa tú, ó ti tú báyìí. Ṣé o ráyè ẹ lóde? Onínàbì, oníṣekúṣe, aláìlójútì, àgbàyà, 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 àgbàyà.
Ibi tí wọ́n ní wọ́n sin àwọn sí nì.
Jọ ọ̀gbẹ́ni, ṣé bíbá ìjọ ibi tó ń sin èèyàn sí lójú ẹ̀? Now fine, ó ní wọ́n sin síbi. Ẹ tó wá tún pa, ó ní guts àti wá sin ìyàwó mi síbi. But báwo ni wọ́n kọ́ ṣe? Ok, bóyá wú òkun yẹn ká lè ní evidence. Wú
Wú jáde náà.
Irú ọ̀rọ̀ wo lẹ́ ń sọ fún mi? Kí n máa wókù, ó ní bó máa ṣe wókù tí mi ò mọ bó ṣe dé, èmi lọ́tò.
Sórí no ó yẹ ó yà wẹ̀rẹ̀, ó yẹ burú sa. Wá ó ní gut láti pa ìyàwó ọ̀rẹ́ mi. Ó tún wọ́n ní mind láti gbé bó ṣe wúwo tó yẹn láti wá bẹ̀rẹ̀ ẹ̀ síbi. Ó tún wọ́n sọ lójú ẹ pé ìwọ ò lè wú.
Ah, no, no, no,
Ìwọ
ẹ jẹ́ kí n pa náà, kó má pa. Ah, Mr. Richard.
Jẹ́ kó lu ọ̀bọ ìpa.
Ẹ sà, Mr. Richard, àjọ tó báyìí.
Ẹ jọ sọ
Ẹ ṣe mo ẹ̀kọ́ mo ní kíkan mú yín wá bẹ́ẹ̀. Ẹ dẹ̀ ní kí mú yín wá láìsí já ni.
Ọkùnrin má dà mí lórí irú. Ibi yóò jọ mi, ó mọ̀ pé ìbànújẹ́ wà lóko mi. Ó tún wá fún mi ní hope, mo tún dé ìbànújẹ́ tún dash hope yẹn. Báwo nígbà ìṣèjọba tó sì yàn sí torí Ọlọ́run?
Ẹ̀gbọ́n, ẹ ti jẹ́ ń tutù gan jàre.
Àbí Richard, jẹ́ kó bá bọ̀bọ̀ yìí wí.
Ẹ jẹ́ kí n pa bọ̀bọ̀ yìí. Káwa náà sin
Ọ̀rẹ́ bá mi pọ́lọ́pàá, bá mi pọ́lọ́pàá.
Richard, Richard, bọ̀bọ̀ yóò gbọ́dọ̀ escape ẹ o. Bọ̀bọ̀ yóò gbọ́dọ̀ escape ẹ o.
Ọ̀rẹ́ bá mi pọ́lọ́pàá.
Bọ̀bọ̀ yóò gbọ́dọ̀ escape ẹ o.
Kò possible kan sí yàn síbí. Ó dẹ̀ fẹ́, ó ní kan tó ń hide.
Torí Ọlọ́run.
Guilty conscience ló ń wá ẹ̀.
Hello sir, ẹ lè máa bọ̀ sir. Ẹ bá ṣe gbá ẹ náà ni ẹgbẹ́ ọ̀tún yẹn náà ni kẹ́ máa bọ̀. Ìdí ọ̀sẹ̀ ti jẹ́wọ́ mi o, ẹ máa bọ̀ sir. Ìdí ọ̀sẹ̀ ti jẹ́wọ́. So no, bọ̀bọ̀ yóò gbọ́dọ̀ escape ẹ. Ìwọ pa ìyàwó rẹ wá. Ah, no, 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 no. Ìka máa burú o. Ìyó máa burú o. Ẹ̀wọ̀n ló máa kú sí. Richard, bọ̀bọ̀ yóò gbọ́dọ̀ lọ. Kò lè lọ, kò gbọ́dọ̀ escape ẹ. Àwọn ọlọ́pàá dá, àwọn ọlọ́pàá dá. Richard, it's okay, it's okay, má sunkún mọ́. Ẹ̀kọ́ ti fojú mímú ọ, má sunkún mọ́. Good. Òun gangan ni.
Ṣé ọ̀daràn yẹn?
Criminal ni. Ẹni tó pa ìyàwó rẹ̀ mi ni.
Ẹ dúró ná, ẹ dúró ná. Ìwọ sọ pé ẹ òun pariwo pé ìwọ kọ́ ló pa, ìwọ kọ́ ló pa, ìwọ kọ́ ló pa. Báwo ló ṣe máa bí tán sí òkú arábìnrin sí?
Ẹ ṣé sà, ẹ ṣé gan sà. Ṣé rí àwọn fúnra wọn ni wọ́n ní ibi tó ń sẹ àwọn sí rè wípé kí n jọ òun, kí n jọ òun, àwọn fẹ́ràn ní iṣẹ́ ni o, kí n lọ bá ọkọ àwọn o, kí n mú wá síbẹ̀.
Ìwọ ẹ̀wọ̀n ló máa kú sí.
Officer, take him. Ọlọ́pàá. Ọ̀rẹ́, àbúrò, èmi ni mo pa o. Èmi ni Mi ìyá wèrè ọ̀rẹ́ mi, èmi ni mo pa Bímpé ìyàwó ọ̀rẹ́ mi.
Wèrè ló ń sọ, ọ̀rọ̀ wèrè ló ń sọ.
Please, what is going on here?
Èmi ni mo pa. Ah ah. Ah, Bímpé, báwo ni?
I'm okay.
Sure, okay. Báwo dẹ̀ ni dé? It's all well, and you?
I'm fine.
Má sọ fún mi wípé o ti close lọ́fíìsì, o ti ń lọlé nìyẹn.
Ah ah, jọ mi lójú. Oh, what time ẹ ni? This is 5:30 now.
Ẹ mo wò ó, èmi ò tí close ni.
Oh, tí close, kí ló ń ṣe?
Mo láwọn files kan tí mo ìfẹ́ sort out torí ọ̀gá ní very early láọ̀la àwọn fẹ́ sáré ṣàwọn kan lórí ẹ̀.
Ìwọ ló gbaṣẹ́ náà lọ ṣe.
Èmi lè mi gbaṣẹ́, ìwọ dẹ̀ ti ń lọlé.
Yes. Èmi lọ́lẹ̀ mú láti lọ bọ́kọ mi lọ. Yes.
Ok, ilé tó wá lọ ẹ̀, ibẹ̀ ni kò máa lọ. Má ya bò mí o.
What do you mean?
Mi ìfẹ́ kọ́rẹ́ mi pè mí kó sọ fún mi pé o ò tí ì délé o, mo yàgò tó close o, tó bá ti pè mí pé òun ò tí ì rí ẹ, màá sọ time tó close fún un.
Jọmílójú ò serious. Hey, Jọmílójú, sọ fún mi náà, ṣé Richard sanwó fún ẹ pé kó máa ṣọ́ mi ni?
No, kò sanwó fún mi. Ẹrù ọ̀rẹ́ mi, ẹrù mi ni. Mi lè jẹ́ kó lè jí ẹrù ọ̀rẹ́ mi gbé, kò possible. Tó bá pẹ́ ẹrù tèmi náà ni, kò ní gbà kí o lè gbé lọ. Ilé ni kò máa lọ.
Ọ̀rọ̀ yín méjèèjì ló yé mi.
Ó máa yí ẹ jù bẹ́ẹ̀ lọ, ṣá máa lọlé.
Ó ṣàdárí ó ní.
Ilé ni kò máa lọ bí pé o. Ilé ni o.
Ká pé mo gbàgbé kí mi o. Ah, mo ti gbàgbé kí ìsọ́fíìsì.
Ẹ ló bọ̀bọ̀, gbọ́ mi dáadáa. Listen and listen good. Sórí nínú ọ́fíìsì sí everybody ti close. N tí mo fẹ́ sọ fún yín ni wípé àwọn files kan wà lọ́fíìsì ń bí tí gbogbo record owó yẹn wà ń bẹ̀. Mo máa pick wọn, máa gbé wọn dání, máa gbé wọn lọ sílé. So possibility wà lálẹ́ yìí wípé tó bá ti di ní alẹ́ yìí, màá make sure pé mo sun gbogbo files yẹn pátápátá. Ìwọ ni kò gbọ́ nǹkan tẹ́mi ń sọ. Ìgbà tí mo ṣe oní ₦30 million, kò sẹ́ni tó mọ̀. Ìgbà tí mo ṣe oní ₦20 million, kò sẹ́ni tó mọ̀. Mo ṣe máa ṣe oní ₦8 million tó máa mọ̀? Wọn ò lè trace anything tí bá ti sun gbogbo files yẹn pátápátá. Wọn ò lè mọ̀. Bọ̀bọ̀ tẹ lọ́rọ̀ mi. Mi ò dẹ̀ fẹ́ waste time. Ṣó ti yí ẹ? Mi ò fẹ́ waste time rárá. Màá sun everything, gbogbo records yẹn pátápátá màá sun. Ibo ló fẹ́ wá sí? Ṣé irú ẹ̀ ló fẹ́ fi wá ni?
Jọmílójú. So ìwọ ní òun kó gbowó ní ọ́fíìsì jẹ. Tọ́gà dẹ̀ ń blame mi, Jọmílójú. Ìka ní ẹ o.
Ó ti kú lórí ẹ̀ báyìí, ọ̀gá ò lè.
Èṣù ní ẹ̀gọ́ pàápàá.
Èṣù yẹn náà ló ń dá wàhálà alẹ́, ọlọ́mọ yẹn kéṣù ló wà ní.
Èṣù ló ń lò ẹ́. Àbí wọ́n ló ń lo èṣù?
Jọ̀ọ́, bíi pé kọ̀ọ̀kan ṣàánú mi, bò mí láṣìírí, irú ẹ̀ ò ní ṣọmọ lọ́wọ́ mi mọ́.
Àṣírí kọ̀, àṣìbò ni.
Jọ̀ọ́ náà,
Kì í bá fọ́ bá fọ́ ọkàn mi tí bá wà ẹ̀.
tí ẹ wo lẹ́fún tèmi àti ẹjọ́ wa, wo bí mo ṣe jẹ́ sí ẹ, ọ̀rẹ́ ọkọ ẹni mo jẹ́, má bínú jọ, ó ṣọmọ lọ́wọ́ mi mọ́.
Ah!
Irú ẹ̀ wo kò ní ṣẹlẹ̀ mọ́, jọ, kò ní ṣẹlẹ̀ mọ́.
Ah! Èṣù ní ẹ o.
Èṣù yẹn gbogbo náà ló dá ogbó ẹ̀ lẹ̀, kì í ṣe mi náà, mi ò ní intention láti ṣe owó kíní.
So bí chairman ṣe lọ ń yá owó káàkiri pé kí gómìnà má kú, ìwọ lè ṣù tó wà nídìí ẹ̀.
Èmi kọ́, èṣù yẹn ló ń ṣiṣẹ́, ọlọ́mọ èṣù ló wà.
Ah! Wọ́n tún blame mi. Èmi mà lọ gádà gbogbo blame lé lórí.
Má bínú, ó máa kúrò lórí ẹ̀ báyìí.
O fẹ́ sun fáìlì.
Mi ò ní ṣe mọ́.
O fẹ́ sun fáìlì, Jọmílójú.
Kí n pé mi ní ṣe mọ́ jọ.
Gbogbo ayé ló máa gbọ́.
Má jẹ́ káyé gbọ́.
Wàá gbà.
Bí pé má jẹ́ káyé gbọ́. Bí pé.
Kí ló ń tẹ̀lé mi lẹ́yìn fún? Kí ni ìmọ̀ nǹkan tó ń wá? Èèyàn burúkú.
Mo ti ń hàn fún látẹ̀kan náà tí mo flash ẹ̀. A má ṣe báyìí náà.
Kí ló ń ṣe wọ ọmọkùnrin?
Ok.
Kí ló dé tó ń tẹ̀lé mi kiri gan-an?
Ó tó ṣẹlẹ̀ bí pé ó ṣe jẹ́ ká sọ̀rọ̀ yìí lóko òru, má jẹ́ kẹ́ni kankan gbọ́.
Jomi lójú, òkú òru kọ́, òkú ọ̀sán ni. Tó wá pé wọ́n ló ní company ẹ, kẹ́nìkan wá dé kó jẹ company yẹn rú, how will you feel? Ẹ ọ̀gá yẹn á lọ káàkiri, a máa gba loan lọ́tún, a máa gba loan lọ́sìn, just for that company to grow. Ìwọ wà níbì kan, ò squander owó company yẹn nítorí títí ẹ. Every staff wọ́n cut down salary wọn. Ah ah, ó dájú gan o, Jọmílójú, ó dájú gan. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ bó ṣe wà yìí. Ìsídà kò mú two options lónìí. Either you go and report to the chairman wípé wọ́n ló ń kówó company, or you pack all the money and return it, or else, ah, èmi bí n pé o máa make sure wípé mo sọ fọ́gà.
Bí n pé n tó ń ṣẹlẹ̀ yìí ṣe èṣù mà ní. Ṣé pé o ò lè bàṣírí mi lórí n tó ń ṣẹlẹ̀ yìí?
Iṣẹ́ èṣù, èṣù kọ́, èṣù ni. Èṣù jókòó ẹ̀ jẹ́jẹ́ ó lọ́ọ̀tì oníṣẹ́ èṣù ni. Jẹ́ kí n sọ kankan fún ẹ, èmi Olúwa mi pé máa make sure wípé mo tì ẹ́ dẹ́wọ̀n, ẹ̀wọ̀n ló máa kú sí. Jọmílójú, alẹ́ wọ̀n ló máa kú sí, ẹ̀wọ̀n.
O ò lè bàṣírí.
Máa make sure.
Orí mi, orí mi jọ, orí mi, orí mi, Richard, Richard jọ, Richard jọ, Richard jọ.
You are a criminal. Stand up, my friend. You are under arrest.
Ẹ jọ.
Move, my friend.
Richard, má yẹ kó mú mi lọ. Àbúrò, má yẹ kó mú mi lọ. Àbúrò jọ, má yẹ kó mú mi, Richard.
Criminal.
Ah, wípé ọmọ onílé ọlọ́lọ́ wa ní ẹ̀kan sí sínú igbó. Obviously, ó ti dòkú ìjọba.
Ìyájọ́ mi lójú ayé yóò fi ta.
Báwo ni wọ́n bá lè yẹ kí nǹkan jẹ? Ó lè tọdún kankan tó release ẹ̀. Ọmọ aláwọ̀ ṣọ́ tọ́psì àwọn bẹ́ẹ̀ ṣe gbogbo nǹkan tó yẹ káwọn ṣe.
Ìyájọ́ mi lójú ẹ̀rí kú rẹ̀ o, ayé yóò fi ta, ayé yóò fi ta.
Wonder shall never end. You mean my staff? Ah, no, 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 no. Kò lè jẹ́ Jọmí lójú. Ṣé mountain sọ́ṣá? Ẹ ti confirm ẹ̀? Ọlọ́run o. Imú mà níkà o. Imú níkà kò jẹ́ agbóòrùn àṣebí. Jọmí lójú tẹ̀ ń sọ yìí. Staff mi lòun náà. Ó tún wá jẹ́ ọ̀rẹ́ ọkọ ọmọ tẹ ní wọ́n pa yìí. Ó ṣe ń láti jó òun. Ẹ̀ẹ́n, confirmed. Jọmí lójú ló pàdé Bímpé. Ah no, àwọn láti ṣẹ̀wọ̀n. Then kí là ń dúró wò? Ó máa ṣẹ̀wọ̀n náà ni. Ṣé Jọmí lójú tá à ń sọ yìí, òun náà ló kówó complain jẹ, ló kówó iléeṣẹ́ mi jẹ. Ah no, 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 kò ní bọ́ mbẹ̀ this time around, kò ní bọ́. All right, wọ court, don't worry, court. I'm not máa pọlọ́pàá right now. Okay.
Irú kí lèyí o,
Ehe,
ó dorí àgbà kodò,
okòwò iléeṣẹ́ jẹ, ó tún pàyàwó ọ̀rẹ́ ẹ̀, ó túmọ̀ sí pọ̀ darọ̀ gidi ní ọlọ́mọkùnrin yìí.
iṣẹ́ kì í dédé ṣẹ́
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan fún oore ńlá tó ṣe fún mi.
bídìí pàtàkì kan ò sí.
Má dẹ̀ bínú pé mo ní kí ọlọ́pàá gbé ẹ.
Mo ní irú kí lèyí o,
Mo ṣáà dúpẹ́ fún everything.
irú ikú wo ni yóò pàgbà o, tá ò ní bá polórí ẹ níbẹ̀.
In fact, ìgbà tó sọ fún mi gan, ìgbà má gbà ẹ́ gbọ́. Ìgbà tó mú chain yẹn síta.
Ó rújú,
Ah, sórí necklace yẹn, ìgbà tí mo lọ Dubai ni mo rà.
ó rújú, ó rújú, ó dorí àgbà kodò.
And when I gave it to her, she was so happy that day.
Mo ló rújú,
Ṣe nínú ẹ dùn tó ń rò tó ń ṣe gbogbo.
ó rújú, ó rújú o, ó ṣe ní ní kàyéfì.
Mo ní aṣojú gold kékeré lọ ni. That same gold lọ́lọ́run wá fi ṣe atọ́nà bí mo ṣe mọ Bó ṣe kú.
Irú kí ni ká ti pè yí?
Ṣé pọ́rọ̀ mi tọpẹ́ òjọpẹ́ lọ. So meanwhile, àbúrò mi gan ti ń disturb mi pé irú bọ̀bọ̀ tó ṣe wá lórí bàǹtàbàǹtà yìí, ó yẹ ká lè bá wa nǹkan kan. So mo dẹ̀ ti ro iye tá a sọ yẹn, mo dẹ̀ wò pé okay, I'm just giving you a token sum of ₦2 million.
2 million? Ah, kú. Ah, ṣé kò pọ̀ jù ṣá? ₦2 million.
Ẹ wo Mr. Ozone, Mr. Ozone, Mr. Ozone, ẹ̀yin la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ̀yin la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidi gan, because oore tẹ́ ẹ ṣe fún wa yẹn, oore ńlá ni o. Ẹ̀gbọ́n mi, ah, depression ti fẹ́ pa wọ́n gbà yẹn, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ jẹ́ kán ní closure. At least a ti fún ìyàwó wọn ní proper burial, and ẹ wò wọ́n sìn, ojú wọn tiẹ̀ ti wálẹ̀ dáadáa. So ẹ̀yin la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dáadáa pé ẹ ṣe gan. And 2 million yẹn token ni, àwa náà mọ̀ pé ó yẹ kó jù bẹ́ẹ̀ lọ́wọ́, ẹ bá wa manage ẹ̀.
Ẹ wo, ó kọjá manage. Ṣe rí orí méjì lọ́lọ́run ṣe fún mi, torí mi gangan lọ́lọ́pẹ́. Èmi tó jẹ́ pé ó yẹ kó lọ sẹ́wọ̀n, àbí tí àṣírí ò bá padà tú, máa lọ sẹ́wọ̀n náà ni. Mi ì lọ sẹ́wọ̀n, ẹ tún wá fún mi ní ₦2 million, 2 million ní Nàìjíríà táwa ẹ̀, ₦2 million. Ẹ wò, ẹ ṣeun kú brother mi, ẹ ṣé, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ṣeun.
Ẹ lè lọ sẹ́wọ̀n, ajíbòkú sọ̀rọ̀ one of Africa ni.
Ẹ ṣe mo ń kú.
No, it's okay, it's okay, it's okay.
Ṣé mo dúpẹ́.
It's okay. Ẹ ṣáà ṣe jẹ́jẹ́, má mọ̀ tí má ṣe fowó ẹ̀ ṣe business ẹ̀ kò fi ṣe.
Màmá ṣe tẹ̀sán yẹn.
Irun yìí náà tẹ wá kàn tiẹ̀ tún lè lọ.
Ẹ lọ ṣe bí ẹgbẹ́ sí black so that you will look responsible. Mo ṣe pé mo sọ pé àwọn tó ń tì tí wọ́n wà irresponsible, but at least ẹ rí pé ẹ ṣe tún filẹ̀, ó jẹ́ kẹ́ ju àwọn tó ń bọ́ agbára mọ́tò ní bẹ̀rẹ̀ mọ́mọ́ létè mọ̀ pó bọ́n bó ṣe máa ń ṣe tó máa dúdú fíàfíà. So ẹ lọ ṣe kó dúdú, ẹ lọ spa kí skin yín lè Kó jáde.
Kó jáde.
Ẹ máa fi kú wá mi kiri. Ikú délé, kò bá mi nílé.